الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين، وبعد.
Sallallahu alayhi wa sallam.
Ọpẹ́ ni fún Ọlọ́run tí ó tún fún wa láǹfààní láti pàdé ara wa lórí ètò yìí lénìí.
Rabbil alamin.
Atọrọ kí á ti gẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni tí Ọlọ́run rán pé kó jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáńlá ayé.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa kẹ́ Muhammad, bá wa kẹ́ gbogbo àwọn ìjọ rẹ̀, bá wa kẹ́ àwọn aráalé rẹ̀, bá wa kẹ́ gbogbo àwọn tó tẹ̀lé wọn títí títí tó fi di ọjọ́ òní, àti gbogbo àwọn àfáà wa àtàwọn tí wọ́n bí wa náà lápapọ̀.
Àmín.
Àmín. Lẹ́yìn eléyìí, èyí tí ń jẹ́ Jawami'ul Kalim ní ọjọ́ tòní, ibi tí a lọ nínú àdísì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni àdísì kan èyí tó wáyé nínú Sahih Muslim tí àfáàwà àgbà Ìmáàmù Bukhari tó náà sì gbà wá bẹ́ẹ̀ nínú àdísì Abi Huraira.
Sallallahu
Ó sọ báyìí pé anna nabiyya sallallahu alayhi wa sallam qala man batta'a bihi amaluhu lam yusri' bihi nasabuhu, man batta'a bihi amaluhu lam yusri' bihi nasabuhu. Kí ni ìtumọ̀ àdísì yìí? Ìtumọ̀ tí àdísì yìí fún wa ni wípé man batta'a bihi amaluhu, gbogbo ẹni tí iṣẹ́ rere rẹ̀ tó bá dá jòkó, tí wọ́n bá wo inú ìgbésí ayé ẹ̀ tí ò ní àgbéṣe dáadáa kan. Àgbéṣe tá à ń sọ yìí kì í ṣe àgbéṣe pé ó ralẹ̀, àgbéṣe kó kọ́lé, àgbéṣe kó ń lo káà, àgbéṣe báwo ló ti ṣe ẹ̀sìn sí, báwo ló ti ṣiṣẹ́ rẹ̀ sí, al-iman wal amalu salih, nípa kéèyàn ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, kó sì tún jẹ́ ẹni tí ń tún ṣe iṣẹ́ rẹ̀ tó tún jẹ́ olùjọsìn bákan náà.
Olùjọsìn. Àti iṣẹ́ rẹ̀.
Ẹni tí wọ́n bá wo àkáǹtì iṣẹ́ rẹ̀ tí wọ́n wá wò wípé ó empty nínú ìgbọ́lọ́run ọba gbọ́, ó empty nínú ìṣe dáadáa síwájú Ọlọ́run, ìṣe dáadáa sí ẹbí sádùúgbò, tí wọ́n bá wo eléyìí, lámúyúsẹ́rẹ́ bìí nasabuhu, báyìí ni wọ́n ti bí i, kò lè gbé débi kankan. Ànábì Ọlọ́run ló bí o, wòlíì Ọlọ́run ló bí o, àáfàá ló bí o, ọba àlú ló bí o, ẹ̀yàn olóyè kan ló bí o.
Golden spoon.
Gbogbo ẹni tí ìbá wò ó lè bí, irú ìdílé tí ìbá wò ó lè ti jáde wá, lámúyòsèré bihi Eléyìí ò lè gbèdé ibì kankan.
Lam yusri nasabuhu. Allah.
Tí a bá dẹ̀ wò ó nínú ìgbésí ayé náà, gbogbo ẹni tó bá lọ ilé ẹ̀kọ́, tó lọ sí ilé ẹ̀kọ́ láti lọ kẹ́kọ̀ọ́, ntí kálukú bá ṣe níbẹ̀ tó bá gbé ṣe, ẹni tí wọ́n ó fún ní distinction, ẹni tí wọ́n ó fún ní very good, ẹni tí wọ́n ó fún ní good, ẹni tí wọ́n ó fún ní failed. Gbogbo ẹni tí àwọn tí wọ́n ń award mark, àwọn examiners tó ṣe wípé àwọn ni wọ́n mọ award mark, wọn ò fẹ́ mọ ọmọ sọmọ ọba ni.
Ta ló bí eléyìí?
Ta ló bí? Àwọn ò fẹ́ mọ̀ yẹn o. Iṣẹ́ wo ló ṣe, kí ló kọ́ ọ́ lẹ̀, ṣé ń tá a béèrè lọ́wọ́ rẹ̀, ṣé ń ló dáhùn? Òun ni ohun tí wọ́n fẹ́ mọ̀ nípa rẹ̀. Nítorí náà, kí gbogbo wa kí a fi àdéhìí yìí ká fi sọ́kàn wípé mọ́ńbà tọ́ àbíyí àmọ́lòhù
Lámù yusri bihi nasabu. Ehoro mélòó ni àdìsí yẹn?
Ehoro mẹ́fà ni.
Man bàtọ̀ àbí
Mọ́ńbà tọ́ àbíyí àmọ́lòhù lámúyúsírí bìhí nasabuhu. Bàbá wa ka bìhí bìhí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́, ó jẹ́ ehoro ọ̀rọ̀ mẹ́jọ. Man bàtọ́ àbíyí àmọ́lòhù lámúyúsírí bìhí nasabuhu, ó jẹ́ ehoro ọ̀rọ̀ mẹ́jọ péré. Báńtí ń sọ yìí, ká má jẹ́ ó jẹ́ pé ó kàn ń wáyé lórí afẹ́fẹ́ lásán, kó sì tún máa bá afẹ́fẹ́ lọ. So Kó má bàa di ìbánilẹ́jọ́ burúkú fún wa lọ́jọ́ ìgbéǹde alkiyama. Àwọn àǹfààní tó wá wà nínú àdísì yìí, àǹfààní tó wà ńbẹ̀ ó pọ̀. Ó túmọ̀ sí wípé lójoojúmọ́ tí ẹ̀dá bá ti jí, gbogbo ọjọ́ kọ̀ọ̀kan bá ń ti ń lò yìí, ó yẹ ká máa take account of everything, ká máa kà á wípé lónìí, látàárọ̀ lónìí tílẹ̀ tó ń gbà tí mo fi bá ọjọ́ débi tí mo bá dé yìí, Ìbáàdà mélòó mo ti ṣe?
Assessment. Ìbádà mélòó mo ṣe? Àmọ́lù sọ́lẹ̀ mélòó mo ti ṣe?
Àlẹ́ amalu sọ́ọ̀lì nípa iṣẹ́ rere tá a ṣe fún yàn, Ọlọ́run kò nìyẹn, Ọlọ́run kọ́ ló nìyẹn. Ọ̀tọ̀ Ọlọ́run ló ní irun, òun ló ní gbogbo ìmánì, àkídà, Ọlọ́run ló nìyẹn.
Àkídà.
Ṣùgbọ́n Muamala láàrin ọkọ àtìyàwó, bàbá sọ́mọ, ọ̀gá sọ́mọ ṣẹ́, ọmọ ìyá síra wọn.
muamala. Muamalat. Ọmọ ìyá. sọ́mọ ìyá, Ọmọ bàbá sọ́mọ bàbá.
Ìwọ náà béèrè lọ́wọ́ ara rẹ wò wípé nígbà tílẹ̀ ti mọ́ lónìí, ó di nǹkan mélòó tó o ti ṣe tó jẹ́ ìtìsíwájú?
Aládùúgbò sáládùúgbò.
Tó o bá tí ì rí nǹkan kan tọ́ka sí, yà lọ múra.
Tá a bá ti parí àdífì yìí,
Oòrùn tó kù ń tà yìí náà, oòrùn tó kù ń tà yìí, ó ta sọ́ọ́sá.
ó ta sọ́ọ́sá.
Ẹ̀mí tọ́lọ̀ ń fún wa yìí, tó bá dọjọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyàmà, aláwọ̀ dúdú ni mí, nǹkan lọ́n fẹ́ wò. Aláwọ̀ funfun ni mí, nǹkan lọ́n fẹ́ wò. Báwo lọ ti lo ẹ̀mí rẹ sí? Ẹ̀mí rẹ yìí, báwo lọ ṣe iṣẹ́ rẹ lọ fi ṣe ni, àbí ìjẹ́ ọmọ èèyàn rẹ náà lọ gùn lé nínú ìgbésí ayé rẹ, pé ṣé ìjọ́mọ èèyàn rẹ, pé ọmọ àfa Ọmọ àfa là wà, ọmọ ọba là wà, ọmọ wòlíì là wà.
Iṣẹ́ bí? Bàbá wa. Bàbá wa ẹ mọ̀ mí ni, Ọmọ lágbájá ni à.
Bí bàbá yín ò bá ṣe eré, ìwọ ó ṣe máa fi bàbá yín ṣe fáàrí?
Ìwọ ò ṣe máa jáse
Àwọn ọmọ tí wọn náà bá bí, báwo ni wọ́n, irú fáàrí wo ni wọ́n fẹ́ ṣe lára títí ẹ? Eléyìí jẹ́ àǹfààní àkọ́kọ́ tí ọkọ̀ọ̀kọ́ lọ wò wípé èwo lèmi náà fẹ́ mú ṣe. So alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, anna Allah subhanahu wa ta'ala khalaqa al-khalqa wa ja'alahum fi tabayunin wa fi tamayusin mukhtalifina min ansabin mukhtalifa. Gbogbo ẹ̀dá pátápátá, Ọlọ́run dá wa nínú ìpín ọ̀tọ̀ọ̀tọ̀. Nínú aláwọ̀ dúdú wà, aláwọ̀ funfun wà, àwọn tí wọ́n bí nínú èdè kan yàtọ̀ fédè míì. Kálukú bọ́lọ́run bó ti ṣe wá káàkiri ni. Ọlọ́run sì dá kálukú pẹ̀lú ìṣesí ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn àwà tí ń bẹ pẹ̀lú kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ntọ́ wá torí rẹ̀ dá wa yìí, lìyàtà àláfù láàlìyàtà náà kàrù, lìyàtà rọ̀hámù láàlìyàtà náà hàrù, lìyàtà wáfàkù láàlìyàtà lìyàtàlìfù, lìyàtà àràfù láàlìyàtà fàràkù.
Masha Allah.
Pàápàá pàtàkì tọ́lọ̀ nítorí rẹ̀ dá wa yìí, Ọlọ́run dá wa nítorí pé ká lè máa fìfẹ́ kóra wa mọ́ra ni. Àwa tí wọ́n àjọ bí papọ̀ níbì kan náà, ká lè fara dára, ká lè máa jọ máa kóra wa papọ̀, ká lè jọ máa ṣàánú ara wa lọ́lọ́run torí ẹ̀ dá wa. Kì í ṣe nítorí ká lè bá a máa kẹ̀yìn síra wa, ká lè jọ láfẹnukò. Kì í ṣe nítorí pé ká lè bá a ká lè disunite.
Ká tú ká tú àtúwá.
Pé máa ṣe tí káwa náà máa ṣe tíá, kò pé fún ẹnì kankan. Lìyàtà àràfù láàlìyàtà fàràkù, kẹ́lẹ̀ bá a máa mọ́ra yín, kì í ṣe nítorí pé kẹ́lẹ̀ bá a túká.
Túká.
Alukur'an, Ọlọ́run bá sọ fún wa nínú ààyè kan nínú Alukur'an, nínú Suratul Hujurat, àyà ẹlẹ́ẹ̀kẹtàlá, ó ní yá ayyu annas inna khalaqnakum min dhakarin wa untha. Ẹ rí i pé àyà yìí, bọ́lọ̀ bó ti gbé, kò pé yá ayyu alladhina amanu, yá ayyuhan nas, gbogbo ẹ̀yin èèyàn.
Gbogbo adarí wọn, Gbogbo èèyàn pátápátá.
Ó wá jẹ́ mùsùlùmí ni o, ó jẹ́ kìí ṣe mùsùlùmí ni o, gbogbo ẹ̀dá yòówù tí ì bá jẹ́, Ọlọ́run ni mo pè yín o.
Kìí ṣe mùsùlùmí o. Ó ti kó ìbọ̀.
Yá ayyuhan nas, oh mankind, gbogbo ẹ̀yin èèyàn, mo pè yín. Ó ní inna khalaqnakum, àwọn Ọlọ́run bá la ṣẹ̀dá yín, min dhakarin wa untha, adá yín ní takọ tabo.
Inna min dhakarin wa untha. wa
Waja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu, a sì dá yín ní ìjọ ìjọ, ìran ìran, ìbí ìbí, lita'arafu, kẹ́lẹ̀ bá a ní ohun tí wọ́n ń pè ní ìdára ẹni mọ̀, identity, kí kálukú yóò lè bá a rí ibi tẹ́ ẹ mọ̀ fi identify ara yín.
Lágbájá.
Lágbájá báyìí Ìran báyìí, ìran Yorùbá, ìran Haúsá, ìran Ìgbò, ìran Lárúbáwá, So lita arafu, kẹ́lẹ̀ bá a mọ̀ mọ́ra yín.
lòun. Lárúbáwá, ìran Èbó. ọmọ ìdílé báyìí ni.
Ọlọ́run wa ní inna akramakum atqakum.
Indallahi Atqakum.
Ẹni tó lápọ́nlé jù lọ́dọ̀ Ọlọ́run, the best among you, the best of you, ẹni tó dáa jù nínú yín. Ọlọ́run ò pé ẹni tó ga jù ni, kò pé ẹni tó pupa jù ni, kò pé ẹni tó kúrú jù ni, kò pé ẹni tó mọ̀wé jù ni, kò pé ẹni tó mọ kéwú jù ni, kò pé ẹni tí tó wá láti ìdílé ọba ni, kò pé ó ní Atqakum.
Yẹjọ́. Àgùntàn sọ́ọ́lù. Abẹ́ ìbò. Àtẹ̀kọ́kùn.
Ẹni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run ọba jù nínú yín. Tó nítorí náà, ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì òun lélẹ́yìí wípé ká múra síbẹ̀rù Ọlọ́run, ká má jẹ́ bí wọ́n ti bí wa, ibi wọ́n ti bí wa Kó má ṣe pé ní ọmọ wa gùn wá, táwa máa sọ wípé èmi lọmọ ọba, Èmi ọmọ tí ìyá bí tó fọjá àrán pọ̀n.
Ó gùn wá. Èmi lọmọ báyìí. Tó fọjá àrán pọ̀n.
Àwọn yòókù tí wọ́n fokùn ọ̀gẹ̀dẹ̀ pọ̀n, kódà tí wọ́n bá fokùn ọ̀gẹ̀dẹ̀ pọ̀n nígbà míì, Ọlọ́run ó lè lóore wájú Ọlọ́run ní ju ẹni tí wọ́n fọ̀já àrán pọ̀n lọ. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn àǹfààní tí ń bẹ ń bí nínú àdífì yìí, ànábì ń sọ fún wa wípé láàmú habata wàlámù jáàmàlà wàlá tọ̀bàkìyà fìdí.
Náà tọ̀bàkọ́ yá ìdí.
Kò sí tí wọ́n ń pè ní preferential treatment Nínú ẹ̀sìn.
nínú ẹ̀sìn. Pé àwọn lágbájá báyìí ní capitalist.
Àwọn eléyìí ní upper class.
Upper class.
Àwọn eléyìí ní Àwọn eléyìí ní lower class.
lower class, middle class. Lower
Látọ̀bàkìyà, kò sí ní tí ń jẹ́ class, kò sí ní tí ń jẹ́ preferential treatment.
Ìyẹn ni pé àgbọ̀rọ̀ fi kíláàsì tó sáfù nù.
Ní rárá, bẹ́ẹ̀ ni, kódà nínú òrun, ká sọ pé àwọn tí wọ́n ní wọn ó ṣáájú níbi ẹ̀ tún yà sí òun, ó tún ṣe díẹ̀. Àwọn tí wọ́n ní kí wọ́n ṣáájú nínú òrun, àwọn tó ṣe wípé wọ́n ìbẹ̀rù Ọlọ́run ń bẹ pẹ̀lú wọn, ìmọ̀ sì tún wà, ìmọ̀ ti promote wọn sí level wájú, pé tí màámu bá fẹ́ ṣìṣe nínú òrun, àwọn yẹn tí wọ́n bá ti wà ní sáfù wájú, àwọn ni wọ́n tún ìrun ṣe tí òfin ní bàjẹ́. Ṣùgbọ́n lápá àwọn aláìmọ̀ kan tí ọ̀rọ̀ òye ni wọ́n bá wà níwájú, ìrun ó bàjẹ́, yóò kàn bàjẹ́ náà ni, wọn ò ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣe sí i.
Ìyẹn pé upper class rẹ̀ ò wúlò ń bẹ̀ ń.
Kò wúlò.
Allahu Akbar.
Kò sáàyè kan pàtàkì nínú mọ́sálásí fẹ́nì kankan ju pé ó jó ní mímọ̀, ó sì jẹ́ olùbẹ̀rù Ọlọ́run ọba lọ. Kí ni tó mú eléyìí wá? Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run kọjú sí anabi, Ọlọ́run ní wa anabi nínú Suratu Shu'ara, aya 214. Ọlọ́run ní wa anabi, ó ní wa anzir ashirataka al-aqrabin, wa anzir ashirataka al-aqrabin. Ó ní wa anabi, máa lọ kìlọ̀ fún, ẹ wo nǹkan, máa lọ wọ́n àwọn mọ̀lẹ́bí rẹ tí wọ́n súnmọ́ ọ Níjọ́ tí ànábì ó bẹ̀rẹ̀ ẹsẹ̀, tí ó bẹ̀rẹ̀ sí jíṣẹ́, ọ̀dọ̀ mọ̀lẹ́bí rẹ̀ lọ́lọ́run ti ní kọ́kọ́ lọ gbé lọ́dọ̀ wọn.
pẹ́kípẹ́kí.
Kẹ́ má máa dunnú wípé Ọlọ́run kúkú ṣe é, àwa mọ̀lẹ́bí ànábì rèé, Ọ̀dọ̀ wa ló ti wá.
ọ̀dọ̀ wa ló ti wá.
Bóòlù ànábì ọ̀sẹ̀ àmọ́ wà lìjẹ́ náà lọ tí ó máa wá wò wá wọn.
Tí wàá fi alẹ́ ẹlẹ́.
Ajáde bí sí.
Akramakallah.
Ẹ wá wo níta ànábì náà ṣe.
Kí ló ṣe?
Bọ́lọ̀ ti ń pàṣẹ fún ànábì báyìí, ànábì wa lọ alájábálẹ̀ sọ́fà, fàṣọ ìdá alájábálẹ̀ sọ́fà, ó wá gun orí òkè àpáta Sọ̀fà. Gbogbo wọn tí wọ́n lọ Mọ́kà, wọ́n ti mọ̀ pé béèyàn bá dé Mọ́kà, kó sẹ́ Mọ́kà ò tó lè pé ọ̀ọ́sà Sàfà Máríwá, àpáta kan ní jẹ́ bẹ́ẹ̀.
Sàfà ó gangba náà.
Nínú àdínsì tí Muslim tó gbà wá látọ̀dọ̀ Àbí Huraira, ó ní ànábì wa ní yá ma'shara Quraish istaru anfusakum minallah. Ẹ̀yin ìjọ Kùrẹ́ṣì, Ẹ̀yin ìran mi, ó kọ́kọ́ ó pè wọ́n, ó ní ẹ ta ẹ̀mí yín, ẹ gbé ẹ̀mí yín tà fọ́lọ́hun, kọ́lọ́hun ó lè fi àlìjánà sanwó rẹ̀ padà.
ẹ̀yin ìran mi. Ẹbí mi. Allah.
Ẹ lọ gbé ta ó. Ó wá mú àyà yẹn wá pé inna Allaha istara minal mu'minina anfusahum wa amwalahum bi anna lahumul janna. Ó wá kọ̀ntínú wọn sọ ní yá ma'shara Quraishi istaru minallahi anfusakum minallah la ugini ankum minallahi shay'an.
La ugini
ankum minallahi shay'an. Tọrọ yìí ò bá tẹnu Muhammad jáde ní Àbámọ̀ wí nǹkan míì pé ìran ànábì kan ò ní wọ náà.
sallallahu alaihi wasallam.
Àbámọ̀ sọ bẹ́ẹ̀. Ànábì wa ní ẹ̀yin Kùrẹ́ṣì, ó dọwọ́ yín, ẹ gbé ẹ̀mí yín tà nítorí tọlọ́hun, torí pé mi ò lè ṣàǹfààní kankan fún yín o tó bá dọjọ́ ọ̀gbìn dàlẹ̀ Mi lè gbà yín lẹ̀.
kíá. Lè gbà yín lẹ̀.
Ya bani Abdul Muttalib, ẹ̀yin ìran Abdul Muttalibi, la ogini ankum minallahi shay'an. Ó tún pè wọ́n ya Abbas, àwọn ìdílé mi ìtọ́ nìyẹn.
Ibn Abdul Muttalib, la ugini anka minallahi shay'a. Ó dìídì kọjú sí amú rẹ̀ Abbas tó bí Abdullahi ibn Abbas.
Nígbà ó kọjú sí ìran rẹ̀, ó tún wá kọjú sínú ilé, ó tún wá kọjú sí ká ọ̀ká, ó tún wá kọjú sí ìdẹ̀.
Sí mọ̀lẹ́bí gangan. Nínú ká.
Àtọ̀ ìdẹ̀.
So ó tún wí ti Abbas fún. Lẹ́yìn tí Abbas, anabi tún kọjú sí Sọfíyà, ammatu Rasulillah. Ó ní yá Sọfíyà, la ugini anki minallahi shay'an. Ájá Adébísí.
Akramakallah.
Ìgbà tá ànábì ó wàá parí rẹ̀, ó wá ní yá Fatima, Ìwọ ọmọ mi Fatima, bínta Rasulillahi sallallahu alayhi wa sallam, ó ní salini mashit, salini mashit, ntọ́ ọba fẹ́ tọrọ lọ́wọ́ mi nínú ayé báyìí, béèrè rẹ̀ o.
Ọmọ mi. Gẹ́gẹ́ bí baba sọ́mọ.
Bó bá ṣe owó ni, bó bá ṣaṣọ ni, bó bá ṣe dúkìá kan ni, ipá mi ká láti ṣe fún ọ nínú ayé.
bàtà ni, bó ṣe góòlù ni.
Ànábì ló sọ yín fún Fatima o.
Sallallahu alayhi wa sallam.
Kí ló wá fi ó ní láwùgì ní áńkì minallahi shay'an. Tá a bá gbogbo tó bá ti di pé mi àti ẹ bá pàdé ní gbangba Ọlọ́run, mi ò kápá àti ṣe nǹkan kan fún ọmọ o níwájú Ọlọ́run. So nítorí náà, gbogbo àwa tá a mọ̀ pé ọmọ ìlèmọ́mù kan ni mí, ọmọ àfáà kan ni mí, ọmọ olóyè kan ni mí, ọmọ ọba kan ni mí, nǹkan nǹkan, gbogbo eléyìí, ayé ló mọ̀ o.
Ayé ló mọ.
Ayé ló mọ̀ o. Bẹ́ẹ̀ yẹn ò bá gbáwẹ̀ rẹ̀ bó ti tọ́ tí ò bá ṣiṣẹ́ rẹ̀ bó ti tọ́, tó bá dé gbangba Ọlọ́run, yóò lọ kan àgbákò níwájú Ọlọ́run.
dáadáa, ó sì kírun rẹ̀ dáadáa,
Ẹlẹ́ẹ̀kẹrin, Ọlọ́run ọba ó pe nínú àdìsí yìí, wọ́n fi ń yé wa wípé annali mahmuda wàlìmàmùdúhà mọ́ni àmìdàhù lọ́hù wa rasuluhu wa madahahu. Ẹni tá a máa yìn, òun náà lẹni tọ́lọ́run ọba bá yìn o. Gbogbo ẹni táwọn máa pé à ń gbóyè fún láyé òun pé àwọn olóyè wa ní, àwọn ọlọ́lá wa ní, ó lè jọ́ lọ́lá lọ́dọ̀ tiwa nítorí n tá ń jẹ lọ́dọ̀ rẹ̀, kó wá jẹ́ ẹlẹ́sẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Olóyè ní. Kó jẹ́ Kó jẹ́
N táwa pé òun, Ọlọ́run lè má pé bẹ́ẹ̀ tó bá dọjọ́ ògbé ní alẹ́ kìyàmà. Níbo ni àwọn èèyàn tọ́lọ́run sì bú, Ọlọ́run ọba bú wọn, ó fàbùkù kàn wọ́n láwọn ọ̀nà wo? Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi nínú kútúbà hajjatul wada, ó ní ya ayyuhan nas, ala inna rabbakum wahid wa inna abakum wahid, La fadla li arabiyyin ala ajami wala li ajamiyyin ala arabi wala ahmara ala aswad wala aswad ala ahmar illa bittaqwa.
Wahid.
Abalagitu kọlu balaga Rasulullah sallallahu alayhi wa sallam. Àdìsí sọ fún wa pé ànábì ó dìde nígbà tí ń ṣe kútúbà ìdágbére fún ìdágbére fáyé, èyí tí ó sèmí lẹ́yìn rẹ̀ mọ́ ní ájì tó lọ kẹ́yìn. Ó wá lẹ́yìn èèyàn, ayọ́ Anas ájì Adébísí.
Ẹ̀yin èèyàn bẹ́ẹ̀.
Ẹ̀yin èèyàn.
Kì í ṣe ayọ́ alladhina amanu.
Kò ní yá ayọ́ alladhina amanu.
Gbogbo ẹ̀yin èèyàn.
Ló jẹ́ pé gbogbo ẹni tí ń bá ń tún gbọ́ wa lónìí náà, ayọ́ ànásù lọ́lọ́run pè o.
Àti mùsùlùmí, àtẹni tí ì ṣe mùsùlùmí, àti kìrìsìtẹ́nì, àtẹlẹ́bọ,
àti kìrìsìtẹ́nì, àtẹbọgibọ̀pẹ̀, gbogbo ẹni gbogbo àtẹ̀yí tí ò lẹ́sìn, ẹlòmíì ò tiẹ̀ bọ̀ kankan.
Kò tẹ̀ rí kankan.
Èyí àti tí ò bọ̀ Ọlọ́run ní lópin ìgbà tó ń bá ti ń jẹ́ èèyàn.
Kankan. Adarí hunrun o.
Inna rabbakum wahid. Ọlọ́run ọba yín ìkan ṣoṣo ni.
Kan ṣoṣo ni.
Bàbá tó bí yín ìkan ṣoṣo ni, òun náà ni Adam.
Lójọ bí gbogbo wa.
La fadila li arabiyyin, kò sí ọlá kan fún ìran Lárúbáwá lórí ìran tí kìí ṣe Lárúbáwá. Kò sì sí ọlá fún ìran míì tí ì ṣe Lárúbáwá náà lórí ìran Lárúbáwá. Kò sí ọlá fún aláwọ̀ pupa, tá a bá ní ká máa fi kọ́lọ̀kọ́lọ̀ ká máa fi ṣe Aláwọ̀ dúdú.
lórí aláwọ̀ dúdú.
Kò sí ọlá fún aláwọ̀ dúdú lórí aláwọ̀ pupa illa bittaqwa. Ànábì ní ìbẹ̀rù Ọlọ́run òun ni ó máa differentiate, ni ó máa distinguish kálukú. Ìyàtọ̀ tí ó máa dé bá kálukú, ìbẹ̀rù Ọlọ́run ọba ni. Ó wá béèrè pé ṣé mo wí ire, ṣé mo jíṣẹ́?
Gbogbo wọn sì dáhùn.
Gbogbo àti ẹ̀ ń bẹ̀ẹ̀ ń jọ́ náà lọ́hùn, wọ́n wá ní bẹ́ẹ̀ ni o, ìwọ ànábì ọ̀wí ire o.
Bala. Ọ̀wí ire.
So tá a bá wo nínú afáwọn àgbà Ibnu Taymiya, ó wá ṣe talik, ó wá comment lórí àdífì èyí tá a ṣẹ̀ṣẹ̀ kà tán yìí. Ó ní bí hada alladhi taqaddam fi hada al-hadith, ó ní laysa fi kitabillahi ayatun wahida yamudahu fiha ahadan binasabihi wala yadhummu ahadan binasabihi wa innama yamudahu bil iman wa taqwa.
Wàyàdùnmù bèlè kófòrè wàlẹ̀ fòsóòkè wàlẹ̀ ìsìyà.
Masha Allah.
Ó ní gbogbo ẹni ó bá lọ wo Al-Qur'an látòkè délẹ̀, á rí wípé kò síbi tọ́lọ́run ti yin ẹnìkan kan rí pẹ̀lú jíjẹ́ ọmọ Lárúbáwá àbí jíjẹ́ aláwọ̀ dúdú àbáláwọ̀ funfun.
Látòkè délẹ̀. Aláwọ̀ dúdú.
Ntọ́nà máa fi yin kálukú òun náà ni àlè ìmánu wàtàkùwà, ìnígbàgbọ́ nínú Ọlọ́run àti ìbẹ̀rù Ọlọ́run.
Wàtàkùwà.
Àwọn tọ́lọ́run sì bú náà, àwọn tó torí ẹ̀ bú wọn, bèlè kúfúrì wàlè fòsókè wàlè ìsìyà, pẹ̀lú pé wọ́n ya kèfèrí lọ́lọ́run fi bú wọn, pẹ̀lú pé wọ́n yapa Ọlọ́run lọ́lọ́run fi bú wọn. Ẹ wo Abu Lahab, tó ń tí bó ṣe jẹ́ ẹbí ànábì, blood relation, ẹ̀jẹ̀ pa wọ́n pọ̀.
Abu Lahab. ẹbí ẹ̀jẹ̀ kan náà ní ẹ́.
Ọlọ́run bu ó torí ẹ̀ sọ àyà kalẹ̀ náà lọ́kọ̀ pé tábàtì yàdà abi lahabi wa tabba, títí dọ́jọ́ pé ní àlìkìyàmọ̀ súrà yóò sì máa bẹ́ẹ̀ Bí ó ti máa lọ náà nìyẹn.
Wa ma kasaba.
So nítorí náà, gbogbo n tó bá wù kó lè tá a bá wù tó lè máa bẹ láàrin ara wa, kárí wípé iṣẹ́ rere àmójútó, ìwà rere àmójútó, ká sì rí wípé n tá a fẹ́ ṣe anímọ̀ nípa ẹ̀sìn dáadáa. Ẹni tó jẹ́ ẹrú, ẹ wo àfa wa tí wọ́n ń pè ní Salimanu Faris.
Faris náà.
Òun láti ilẹ̀ Faris, ìran Persian, òun nìran tiwọn. Ìgbà tí asáàbùn sábìt ó wá ní la amúrúkà mọ́lì ìsánù ilà abìdí nìyí.
La amruka mali insani.
Mọ́lì ìsánù.
La amruka mali insanu illa bidinihi.
Fàlà tàtírùkì takiwa tìkàlà àlà nasab.
Wàlá
Tàtírùkì takiwa tìkàlà àlà. Lakọ́dúrọ̀ fa àlì ìsìlámù Salimana Farisi.
Laqad rafa al-islamu Salimana Farisi.
Wakọ́dí wàdà àṣíríkù ṣàkíyà abalahabi.
Waqad wada ashiriku
Ṣàkíyà abalahabi. Ibi tá a parí rẹ̀ sí nìyẹn. Ó ní láàmúrú kamẹ́lì ìsánú illa bidinihi. Kò sí ní tí wọ́n ń pè ní èèyàn. Ẹ̀sìn tó ń bá ń sìn, ìwà tó ń bá ń hù, iṣẹ́ rere tó ń bá ń ṣe, náà lọ́ọ́ fi máa jẹ́ èèyàn o.
Allah.
Fala tatruki takwa tìkàlà ala nasab.
Ala nasab.
Má ṣe fi ìbẹ̀rù Ọlọ́run ọba sílẹ̀, má fi ẹ̀sìn rẹ sílẹ̀ kó wá gbójúlé bí wọ́n ti bí ọ.
Èmi lọmọ lágbájá.
Èmi lọmọ lágbájá. Lójú ayé anabi Nuha báyìí, òní Káníánù ọmọ rẹ̀ ló fi wọ omi.
ló fi wọ
Ìnàbùná ìnàbùní mi ní àlí Ọlọ́run, ọmọ mi inú ẹbí mi ní Ọlọ́run ọtí sàdéhùn wípé àtẹ̀mí àtẹ́bí mi ọ̀ọ́là wà.
Ọ̀là wà.
Ọlọ́run ní innahu laysa min ahlika innahu amalun ghayru salih. Ó tara rẹ jáde ni, kì í sọmọ rẹ, kì í ṣèyàn dáadáa. So nítorí náà, báyìí ni wọ́n ti bí mi, ká má torí rẹ̀ kó ṣe pé yan làwà gbójúlé, kí kálukú mójútóra rẹ̀ dáadáa. Laqad rafa al-islamu Salimana Farisi.
Salimana Farisi.
Ìsìlámù Salimana Farisi ẹrú ni.
Láti Persia.
Láti Persian. Ìsìlámù wa gbéga, ó wá sọ déèyàn, ó di èèyàn pàtàkì nínú àwọn sọ̀hábà àdẹ́gbà Muhammad.
Sallallahu alaihi
Wàkàdíwàdà àṣírìkù àsán wípé Abu Lahabi òun ò ṣe ẹ̀sìn pẹ̀lú ànábì tá a rán sí wọn, tó jáde nínú ìdílé wọn, tó jáde nínú ẹ̀jẹ̀ wọn, ń ló sọ dẹni èpè, ló sọ do lórí ibú látòní tí ó fi dọjọ́ gbé ní àlùkìyámà. Ọlọ́run kó mọ́sá sọ wa ńbẹ̀, kó fún wa ní iṣẹ́ rẹ̀ ṣe, kó sì fún wa ní ìwà rẹ̀ hù.
Amina. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Gbáǹkọ́gbì ọ̀rọ̀ onínà ni a ti gbọ́ láti ẹnu dókítà wa.